Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ní ìgbà kan rí, ọmọ Aláàfin Ọ̀yọ́ kan sọnù. Wọ́n wá ọmọ ọba yìí títí wọn ò rí. Wọ́n pe babaláwo, wọ́n pe oníṣègùn, wọ́n pe àwọn ọlọ́dẹ, wọ́n wá a wá a wá a, síbẹ̀ wọn ò rí ọmọ ọba yìí. Ní babaláwo kan bá wọ ààfin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínyọ̀ọ́lù, ló bá dífá. Ó sọ fún wọn ọ̀nà tí wọ́n ó tọ̀ tí wọ́n ó fi rí ọmọ ọba tó sọnù. Wọ́n bá tọ ọ̀nà yìí ni wọ́n bá rí ọmọ náà. Ní ìdùnnú, Aláàfin tó wà lórí oyè ní ìgbà náà, ó bá wí pé, "A ta ni babaláwo tó dífá bí àjẹ́ yìí? Babaláwo tó dífá ṣẹ bí àjẹ́?" Ni wọ́n bá ní Akínyọ̀ọ́lù ní orúkọ rẹ̀. Wọ́n pe Akínyọ̀ọ́lù. Aláàfin Ọ̀yọ́ náà sì dá lọ́lá lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ wípé Aláàfin fẹ́ kí Akínyọ̀ọ́lù dúró ti òun ní ààfin, ṣùgbọ́n Akínyọ̀ọ́lù ní òun ní láti padà sí ibi tóun ti wá. Ní Aláàfin bá dá Akínyọ̀ọ́lù lọ́lá lóríṣiríṣi. Ó fún lẹ́rú, ó fún lẹ́rù, ó fún lówó, ó fún ní gbogbo nǹkan tí ń múyàn di alágbára àti èèyàn jàǹkànjàǹkàn. Akínyọ̀ọ́lù padà sí ìlú rẹ̀, ṣùgbọ́n ní pípadà tó padà, ó di baálẹ̀ ìlú náà. Tí àwọn èèyàn bá fẹ́ ṣe àpèjúwe ìlú tí Akínyọ̀ọ́lù ń gbé, wọn á ní ìlú babaláwo tí dífàṣẹ bí àjẹ́. Kẹ́rẹ́kẹ́rẹ́, orúkọ yìí di ìlú Àjẹ́ títí di òní olónìí. Ìlú Àjẹ́ wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìjọba ìbílẹ̀ Àfíjíò títí di òní. Orúkọ tí a sì mọ ìlú náà mọ̀ ní ìlú Àjẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá gbọ́ orúkọ ìlú Àjẹ́, wọn a máa lérò wípé ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ ló fi ìlú náà ṣe ibùgbé, ṣùgbọ́n rárá o. Ìtàn tí a ti sọ ṣáájú yìí ló ṣokùnfà bí orúkọ ìlú náà ṣe ń jẹ́ ìlú Àjẹ́. Ire ni o, ire kàbìtì kàbìtì.